Yasalam tó bá fún mi lọ́mọ aláwùrọ̀ bí màá ṣọpẹ́ ọ̀nà tó sọ pé kí n gbà ń ṣẹ̀rù bá mi. Tí mo bá fẹ́ lómìíràn ṣé kò ní dogun? Ẹ̀rù olórogún bá mi ṣàánú fún mi Allah.
Ají Kabiru Aláyẹ̀dẹ́ rí àsálàtú di innovator wà tún dẹ́. Ọkọ̀ alájà kì í fàyà síngẹ̀ ní ayé ń fẹ́. Nínú eléyìí tá a pè àkọlé ẹ̀ ní àlejò ayọ̀. Ẹ sàmì àdúrà nínú ilé yìí, nínú mọ́tò yìí, lọ́fíìsì yìí, níbi tá a ti ń tajà. Àlejò ayọ̀ ló máa bá gbogbo wa. Àlejò ọ̀run ò ní bá gbogbo wa, ẹ sàmì ẹ̀. Ṣùgbọ́n ẹja fi pẹ̀lẹ́ pàmùkúrú pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ò ṣe pààrọ̀ sọ níwájú àlejò ayọ̀. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tó ń wojú Ọlọ́run fọmọ bíbí. Ọlọ́run ọdún yìí nù ọ́. Ẹgbẹ́ ìmọ̀ràn lẹ́nu àfáìrí àsàlátù.
Enéjì tá a bá ń kà ó ti pọ́dún 7. Ìmọ̀ràn mi sọ́dọ̀ ẹni pé kó lọ gbìyànjú. Ó bá yàwó kan sí kórí ọmọ ó pọ̀ mọ́ wáyé. Mọ́ aládùn wà kájọ máa ṣe ká sọ fọlọ́. Ìta fẹ́ lọ́lọ́run ó ṣe bìjà ìmọ̀ wọn mọ́. Èyí tá ò fẹ́ má fi ṣàdánwò ọba tó ní wá.
Àfa Amọ̀dọ́lá rẹ̀ wájú ọkọ ọlọ́kọ ti sọ̀rọ̀. Ìyàwó làlájà kì fàyà síngẹ̀ ní ayé ń fẹ́ ìyàwó èrè àsàlátù kọ sí nígbà tó délé tó sọ fún.
Àtòrí nǹkan ṣe kan lọ́ba Ọlọ́run, àtòrí nǹkan ṣe kan lọ́ba Ọlọ́run. Mo ti gbọ́, mo ti gbà, ṣùgbọ́n ká fura o.
Allahu akbar kabira. Kò pọ̀ nínú ìyàwó ilé tó lè gbàrú ẹ̀.
Àjọkẹ́, mo dúpẹ́ dúpẹ́ o mà ṣe é toró jọ mí lójú. Ó jọ mí lójú gan ni wàláyé o, ó jọ mí lójú. Chai, ọ̀rọ̀ tí mo ti rò pé yóò dájọ́ yóò dariwo. Lọ́rọ̀ tí mo ti rò pé mọ̀mí agbọ́ tàbí àgbọ́ ló wá gbà ló fara mọ́ láláì láriwo ní.
Ìyàwó titun bọ̀, ìyàwó titun ti wọlé o. Sẹ́yìndàrọ̀ fi àtọmọdọ́lá pọ̀ Táíwò ìdùnnú ọ̀bí.
Ìyálé mi bá ń kọ́, mọ́mú yín bí mọ́mí mi tàbí bí ẹ̀gbọ́n mi. Ìlàjì náà sì fẹ́, ojúmọ́ tó yọnu. Mo fẹ́ kẹ́ mú mi bí ọmọ tàbí bí àbúrò yín. Ẹ̀yin lọ́ba tẹ́rọ̀ kọ̀dí tẹ́dọ́kọ̀dọ́ dọ́là sísìn.
Àlejò ayọ̀ ló tẹ̀lé ẹgbà.
Èmi làlejò ayọ̀ ṣe mo bá yín nílé. Ọjọ́ 7 ni màá lò nínú ilé yìí.
Àlejò ayọ̀ tó fẹ́ bá tọkọtaya gbé fódìdí ọjọ́ 7. Mukadam Abidin owó ní kókó. Eke ọmọ aláwọlẹ̀. Gbogbo jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀ rọ̀.
Ó jẹ́ tó wù mí lónìí tó sì tún tọkàn mi wá. Àkùkọ adìyẹ ìtí mo fẹ́ jẹ́ níbẹ̀ níwé tó wà nínú ẹ̀. Ẹ̀yin lẹ́bi mi lèrè dandan ní kẹwàá. Èyí tí yóò gbọ́dọ̀ pẹ́ kẹlọ́ wà ní kíákíá.
Àlejò ńlá lẹ̀ yìí o. Débi ọkọ bá gbọ́ sáwọn ìyàwó lè gbà. Tuntun lélẹ́yìí gbé sókè.
Àkùkọ tó jẹ́ wípé èmi ti ń fọkàn sí wípé káwẹ̀ ó dé ká sì fi bẹ̀rẹ̀ àwẹ̀. Kò ń ṣòun lẹ́ máa pa bóyá kẹ́ lọ ra mìíràn kápọ́ fàlejò ayọ̀ eléyìí kọ́ lẹ́ máa pa.
Tuntun lélẹ́yìí gbé sókè.
Irú àlejò wo wá lè yí ó tójú sú mi? Irú àlejò wo wá lè yí ó tójú sú mi o? Irú àlejò wo wá lè yí ó tójú sú mi?
Àlejò ayọ̀, àlejò ńlá, àlejò tó ń da onílé láàmú. Ẹ wọ àfi kẹ́ra ilé kẹ́gbọ́ kẹ́wò kẹ́gbà ó kọjá bẹ́ẹ̀. Àlejò ayọ̀ la kọ́lé ẹ̀, ó ti jáde. Marketed and distributed by Elegant Films and Music International. 113 Moyosore CD Market, Bọ́ládé, Oṣòdì, Lagos. Àtọ́fíìsì wa tó wà ní New Ife Road, Gbági, Ìbàdàn. Tó fi mẹ́lẹ̀ tó wà ní off New Road, Adébísí Street, Gbọ̀ngàn, nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 0034393734 àti 0027064691. Ọjọ́ sídìí àti fi sídìí orí Islam tá a gbé àkọlé ẹ̀ ní àlejò ayọ̀. Ají Kabiru Aláyẹ̀dẹ́ rí Asalatu di innovator one. Alájà Kìfáyà síngẹ̀ ní ayé ń fẹ́. Sẹ́dárọ̀ fìyà tó mọ́dọ́lá pọ̀ Táíwò. Tí gbogbo èèyàn máa sí dùnú ọ̀bí. Àti àfa Amọ̀dọ́lá rẹ̀ wájú ọkọ̀ ọlọ́kọ̀. Tó ẹ mọ̀mú kájà máa bì dín owó ní kọ́kọ́. Ẹ̀kẹ́ ọmọláwọlẹ́. Gbogbo wọn lọ pàtó rẹpẹtẹ nù ẹlẹ́yìí o. Àlejò ayọ̀ la kọ́lé ẹ̀. Ó ti jáde, tètè lọ́ra ti yàn.